Ọ̀gá ológun tuntun Nàìjíríà, ó sọ fáwọn ọmọ ológun, ó níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, èmi ní gbogbo àwọn terrorist tẹ́ bá ti rí ayé ìjọ ni pé ẹ máa bójú àánú wò wọ́n àbí ẹ máa kó wọn síbì kan. Ó ní tẹ́ bá ti rí wọn sìn yín o, ẹ máa rán wọn lọ sálùkìámọ̀ ni, ẹ máa sọ wọ́n dèrò ọ̀run, pé ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, kò sí pé à ń bójú àánú wo àwọn terrorist kankan mọ́. Ọ̀gá ológun wo ló bá àwọn ọmọ ológun sọ̀rọ̀? Ibo ló ti sọ̀rọ̀? Kí ló fà á tọ́gá ológun fi sọ̀rọ̀? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí ọ̀rọ̀ tó ń lọ ni. Bákan náà, ọ̀gá ọlọ́pàá tuntun, IGP Ọlátúnjí Dìísù, ó ti gbé committee kalẹ̀ o. Àwọn ọmọ ìgbìmọ̀ méje, ó ti gbé wọn kalẹ̀ wípé lórí bí wọ́n ṣe máa dá ọlọ́pàá ìpínlẹ̀, ìyẹn state police, bí wọ́n ṣe fẹ́ dá sílẹ̀, bí wọ́n ṣe ṣiṣẹ́ wọn, ọ̀nà tí wọ́n máa gbà, bó ni wọ́n ṣe fẹ́ máa operate, ọ̀rọ̀ bí wọ́n ṣe fẹ́ máa fund wọn, gbogbo everything, wọ́n ti gbéṣẹ́ lé committee lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé ọ̀rọ̀ ikún tí wọ́n fi jáwé gbélé ẹ̀, tí wọ́n fi sọ wípé kọ́gà ọlọ́pàá ti tẹ́lẹ̀ Ẹgbẹ́tókun kó lọ resign, ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá tuntun, kíákíá bí wọ́n ṣe buwọ́lù báyìí pé ó ti dọ̀gá ọlọ́pàá tuntun, kíá wọ́n ti set up committee. Àwọn wo ló wà nínú committee tí wọ́n set up? Báwo lọlọ́pàá ìpínlẹ̀ ṣe fẹ́ ṣiṣẹ́? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀, ọ̀rọ̀ tó ń lọ ni. Ìyẹn nìkan tó wá kọ́, ọ̀rọ̀ Màlàmí ó tún ti gba another level yọ. Kí ni level tọ́rọ̀ Màlàmí gbà yọ? Òun ni wípé Attorney General, ìyẹn mínísítà fétò ìdájọ́, bàbá Lateef Fagbemi, ọ́fíìsì wọn ti tẹ́wọ́ gba ọ̀rọ̀ Màlàmí direct. Ìyẹn ni pé àwọn ẹ mọ̀ pé case tí Màlàmí ń fèsì pọ̀, ṣùgbọ́n case tó ní ṣe pẹ̀lú terrorism, pé ẹ mọ̀ pé wọ́n ní wọ́n bá wọn ìbọn lé ẹ̀ lóríṣiríṣi, wọ́n dẹ̀ tún sọ gẹ́gẹ́ bí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó wà bẹ́ẹ̀ àwọn wo, àwọn terrorist. Ara àwọn ẹ̀sùn tí wọ́n tún fi kàn án ni wípé wọ́n tún sọ wípé gbogbo case tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn terrorist tí wọ́n file, tí wọ́n gbé lọ sọ́fíìsì ẹ̀ ńgbà tó fi jẹ́ attorney general, wọ́n ní kò sí kankan tó prosecute. Gbogbo àwọn ẹ̀sùn yìí ni wọ́n kó jọ, ṣùgbọ́n lẹ́nìí nílé ẹjọ́, wọ́n ní bàbá Fágbèmí tí wọ́n ti ní transfer case file, wọ́n ti gbé lọ sọ́fíìsì wọn. Kí ló ṣẹlẹ̀? Kí ládájọ́ wí? Gbogbo ẹ̀ ní mo fẹ́ gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì wa Àràbà, gbogbo ẹ̀yin family wa lórí ìkànnì yìí, mo kí yín. Bákan náà, ẹ̀yin ojú tuntun tẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí ẹ̀yin náà. Ẹ̀yin tilétilé, ó ti yé bá ṣe máa ń ṣe náà, ẹ bá wa share ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé, kó kan gbogbo àwọn èèyàn, kó kàn wọ́n lára, káwọn náà lè mọ bí nǹkan ṣe ń lọ láàrin ìgboro. Bí èèyàn bá wà láyé tí ò mọ ti ń lọ láàrin ìlú, ó léwu náà. Láì dé ìnà pẹnu, ẹja sáré mú lóní belenja belenja. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀gá ọlọ́pàá tuntun, ìyẹn IGP Túnjí Dìísù. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, agbéròyìn kan jáde bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn nígbà tí ọ̀gá ọlọ́pàá ti tẹ́lẹ̀ Ẹgbẹ́tókun tí wọ́n resign, ṣùgbọ́n later làwọn iṣẹ́ ìwádìí kan jáde, pàápàá jùlọ tí ilé ìwé ìròyìn Premium Times tí wọ́n ṣèwádìí, wọ́n wá gbé àwọn ìdí mẹ́ta kalẹ̀ tí wọ́n fi sọ wípé ààrẹ fi pa á ní dandan wípé kọ́gà ọlọ́pàá ọ̀hún kó tètè lọ resign. Ẹ rí pé ńgbà tí wọ́n resign, wọ́n lọ́gàá ọlọ́pàá sọ wípé torí ọ̀rọ̀ family ló jẹ́ káwọn resign, ṣùgbọ́n Premium Times jẹ́ pé yọ wípé kì í sọ̀rọ̀ family. Wọ́n wá give àwọn ìdí mẹ́ta. Ara àwọn ìdí kan tí wọ́n fi ní wọ́n takò táàrẹ̀ fi ní kí wọ́n lọ resign ní ọlọ́pàá ìpínlẹ̀, ìyẹn state police, tí ààrẹ Tinubu ti propose, tí wọ́n promise pé àwọn máa dálẹ̀ kí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà kó bá lè ṣe kíni, kó bá lè múnádóko. Now, ẹ̀rí pọ́gà ọlọ́pàá èyí tó kọjá, ó takò, ó ní Nàìjíríà ò tí ì ripe, pé àti ìlé ṣe, pé one of the reason why tí wọ́n fi ní kó lọ resign kíákíá ni tó sì resign. Now, ọ̀gá ọlọ́pàá tuntun tí wọ́n wá yàn báyìí, Alàgbà Ọlátúnjí Dìísù, IGP, nígbà tí ń sọ̀rọ̀ yìí, ó ti wá gbé ìgbìmọ̀ ẹlẹ́nu méje kan kalẹ̀. Àwọn rèé o, ẹlẹ́nu méje ni, they are seven in number. Iṣẹ́ tí wọ́n dẹ̀ gbélé wọn lọ́wọ́ ni pé kí wọ́n lọ ṣètò bí ọlọ́pàá ìpínlẹ̀ bó ṣe máa ṣiṣẹ́, bí wọ́n ṣe máa ṣiṣẹ́, báwo náà ṣe fẹ́ fund ẹ̀, àwọn wo ni ó máa náwó lé wọn lórí, àwọn iṣẹ́ wo ni wọ́n gbọ́dọ̀ ṣe, gbogbo àwọn òfin tó rọ̀ mọ́. Now, ẹ máa gbọ́ o, òun lélẹ́yìí o, kó má dà pé à ń ràrò sọ. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ tán ẹ o. Breaking news: Túnjí Dìísù.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
To set up committee on state police implementation. Tunji Disu, the Inspector General of Police, has inaugurated an eight members committee to oversee the implementation of state police in Nigeria. The committee, which will be led by Olu Ogunsakin, a professor of police studies, was inaugurated on Wednesday. Ìyẹn lẹ́ni tí í ṣe ọjọ́ kẹrin nínú oṣù kẹta ọdún 2026. Òní ọ̀gá ọlọ́pàá ni wọ́n gbé àwọn ìgbìmọ̀ ọ̀hún, wọ́n gbé wọn dìde, wọ́n fojú wọn hàn ayé, ojú wọn lẹ̀ ń wò yìí. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ alága ìgbìmọ̀ yẹn ó ní alàgbà yẹn, Professor Olú Ògúnsákin. Wọ́n ní professor ni wọ́n lórí ọ̀rọ̀ ọlọ́pàá, n táwọn mọ̀ ní tí wọ́n lọ kàwé lé lórí dáadáa nìyẹn, gbogbo àwọn iṣẹ́ tí wọ́n máa ṣe náà. Ẹ wá máa gbọ́ o. The IGP asked the committee to review issues pertaining to training, recruitment, resources allocation and oversight mechanism necessary for the state police structure. Disu said the decentralization of the police will enable state government and local authorities to respond to specific security challenges within their jurisdiction. On several occasions, President Bola Tinubu has promised that his administration will create state police as part of the measures to address the country securities. Ìyẹn lórí ibẹ̀ yẹn. N tó gbé ẹnìkan tí wọ́n fi ní kán lọ resign, ẹni tó débẹ̀ ń sin alàgbà tó jóyà tètè gbé committee jáde pé ó yá, ẹ lọ ṣètò bí ọ̀rọ̀ state police bó ṣe máa dúró. Ìyẹn ìkan. Ọ̀gá ológun para tán o. Ọ̀gá ológun ìyẹn Kwash Shaibu, òun ló ń bá àwọn ọmọ ológun sọ̀rọ̀. Ẹ mọ̀, ó dé level kan, ọ̀gá ológun yìí ló ṣàbẹ̀wò sáwọn special force àwọn ọmọ ológun Nàìjíríà. Nígbà tó rí wọn, inú ẹ̀ dùn, gbogbo bí wọ́n ṣe ń ṣiṣẹ́. Ẹ rí i pé mò ń tẹnu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ọmọ ológun Nàìjíríà, they are doing well. Even èmi ni àwọn air force ni, all of them are working together. Ẹ̀yin ẹ wo ìjẹta kọ́ nìyẹn, ẹ wo adúrú àwọn ọ̀gá àwọn ISWAP tí wọ́n pa nípínlẹ̀ Borno, wọ́n pa wọ́n tí mọ ìṣe díẹ̀. Now ọ̀gá ológun wá ń charge àwọn ọmọ ológun ìyẹn special force. The ẹ mọ̀ gbọ́ o, Kwash Shaibu charges special forces to crush terrorists anywhere within Nigeria. Ẹ gbọ́ èdè yẹn, crush them, ẹ pa wọ́n, ẹ waste wọn dànù, ẹ fẹ̀mí wọn ṣòfò. Time táwọn sọ pé a fẹ́ mọ́ rehabilitate ti kọjá, ẹ̀mí táwọn people ti fi ṣòfò kò níye. Lọ́gọ́ ológun wọn bá wọn sọ pé anywhere tẹ́ bá ti rí wọn, kò sí pé ẹ má dá wọn sí mọ́, ẹ má rán wọn padà síbi tí wọ́n ti wá. Now ẹ jẹ́ nǹkan àwọn kankan fún yín. The Chief of Army Staff, Kwash Waidi Shaibu, has charged troops of the Four Special Forces Command to intensify and sustain high impact operations aimed at decisively defeating terrorists and insurgents nationwide. He declared that the era of reactive engagement is over, warning that terrorists and other violent criminals will find no sanctuary anywhere within the Nigerian territory. Ẹ ti gbọ́, n tá a nílò nìyẹn. Wọ́n ti ṣàánú àwọn people yìí jù. Gbogbo time máa jókòó, máa negotiate, kéèyàn máa jókòó pẹ̀lú ọ̀daràn.
Kéèyàn tó sọ pé òun negotiate pẹ̀lú àwọn ẹranko tó jẹ́ pé wọ́n kàn gbáwó èèyàn wọ̀ ni wọ́n yìí ṣe èèyàn, àwọn vampire. The era of pan rehabilitate wọn, ó ti ṣe kíni, ó ti kọjá. Ìdájọ́ kíákíá lójú ẹsẹ̀ òun lọ̀rọ̀ wọn gbà, because one of the reasons why tí ọ̀rọ̀ wọn fi gbàdájọ́ kíákíá ni wípé ẹ rí wípé wọ́n ń target àwọn ọmọ ológun. Ẹ̀yẹn wò, lọ́sẹ̀ tó kọjá, wọ́n pa ọ̀gá ológun kan nígbà tí wọ́n lọ attack military base kan, major general, they wasted him. Ṣérú àwọn yẹn wà lẹ́fẹ̀ẹ́ lẹ́ni àfẹ́mọ́ rehabilitate, ká mọ́ bá wọn jókòó bí àwọn gúnmí nǹkan nǹkan tí wọ́n sá ń jókòó, tí wọ́n ní ká mọ́ bá wọn negotiate? Negotiate wetin? Ọ̀gá ológun ní time yẹn ti ṣe kí ni, that time don pass. Anywhere you see them, crush them. Èmi kọ́ mo sọ o, ọ̀gá ológun COAS Waidi Shaibu, òun ló sọ̀rọ̀ tó ń sọ fáwọn ọmọ ológun o wípé time ojú àánú ẹ máa ṣe rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ìyẹn ti ṣe kí ni, ó ti kọjá. Now, mo gbóṣùbà káre fáwọn ọmọ ológun wa. Àdúrà mi fún wọn sì ni wípé wọ́n mọ̀ rí àṣeyọrí ṣe láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń bọ́ sórí ọ̀rọ̀ Màlàmí. Màlàmí ilé ẹjọ́ lónìí, ọ̀rọ̀ ẹ̀ tún gba bòmí yọ. Case ẹjọ́ kúrò lọ́dọ̀ àwọn àjọ DSS, wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ mínísítà ètò ìdájọ́ gangan fúnra ẹ̀, ìyẹn Attorney General Bàbá Fágbèmí, Lateef Fagbemi SAN. Ọ̀rọ̀ ti di case, ti dọ́dọ̀ wọn. Wọ́n ti gbé case Màlàmí, wọ́n ti gbé lọ bẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Bẹ́ẹ̀ bá gbàgbé, case tí Màlàmí, ẹjọ́ tó ń fèsì pọ̀. Ọ̀tọ̀ ni pé ó kówó jẹ, ó sì polo, ìyẹn ọ̀tọ̀ lọ́dọ̀ àwọn àjọ EFCC. Now, ṣe wá rẹ̀ yìí tí wọ́n gbé fáìlì lọ sọ́dọ̀ àwọn ìyẹn Bàbá Fágbèmí, ìyẹn ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ terrorism. Ẹ má gbàgbé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn Màlàmí lọ́rọ̀ rẹ̀ terrorism yìí pé wọ́n ló wà béètì, wọ́n ní wọ́n túlé ẹ̀, wọ́n bá wọn nǹkan ìjà olóró, àwọn ìbọn lóríṣiríṣi, wọ́n bá ń bẹ̀. Ó nìkan kọ́ wà tọ́ mẹ́ẹ̀ làwọn ẹ̀sùn yẹn ni wọ́n ń fèsì ẹ̀. Now, ẹ̀sùn kẹta náà tún wá ní í ṣe pẹ̀lú wípé wọ́n nígbà tó jẹ́ Attorney General, wípé gbogbo case tó ní í ṣe pẹ̀lú terrorism, bàbá gbé fáìlì pamọ́ ni, kò kàn tí ẹ kò prosecute ẹnì kankan nínú àwọn case terrorist. Àwọn case ló ń fèsì. Ṣùgbọ́n nígbà tí wọ́n délé ẹjọ́ lénìí, tí wọ́n pè pé ó yá o, ẹjọ́ Malami o, lẹ́ni tó jẹ́ Director of Public Prosecution fúnjọba àpapọ̀, alàgbà Rotimi Oyedepo, ni àwọn bá dìde tí wọ́n pé ṣẹ́jọ́ yẹn bó ṣe jẹ́ bó ṣe jẹ́ rè pé wọ́n ti gbé fáìlì lọ sọ́dọ̀ AGF o, ìyẹn lọ́fíìsì wọn, wípé àwọn gangan ni wọ́n sọ tí wọ́n bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yẹn ẹ̀, pé case yẹn ò kò ṣe kí ni, fáìlì yẹn ò sí nílé ẹjọ́ lónìí. Now, wọ́n rò lọ, wọ́n rò bọ̀, ẹni tó jẹ́ agbẹjọ́rò Màlàmí náà ò takò, ṣùgbọ́n ó wá sọ pé ní another time tí wọ́n bá fẹ́ jókòó, tí wọ́n bá ti lè gbé fáìlì yẹn wá, òun máa sọ fúnlé ẹjọ́ kí wọ́n struck ẹjọ́ yẹn, kí wọ́n jù síta bí omi ìsanwó. Ṣùgbọ́n ẹni tó jẹ́ DPP, Bàbá Oyèdépò, àwọn ní ẹ̀ sì fara yín balẹ̀, kò ì dé level yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, níwájú adájọ́ tó ń rí sí case yẹn nílùú Àbújá, ìyẹn adájọ́ Joyce Abdulmalik, ló bá sún ẹjọ́ sí ọjọ́ 10 ní oṣù táwa yìí náà ni. Ọjọ́ 10, èní sì lọ́jọ́ kẹrin, ọjọ́ 10 dé tán ni wọ́n ti ṣe kíni, ni wọ́n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ ti mọ̀ wá lórí ìkànnì Àràbà. Bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ, a ti sọ fún yín pé a mọ̀ fi tó yín létí. Developing story ni. Ẹ nǹkan tẹ́ wàá ṣe fún wa ni pé ẹ bá wa share ẹ̀. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ Màlàmí ó forí sọlẹ̀ sí sáàrójútu ẹ̀, ṣé kò ní dàbí àwọn ẹjọ́ tá a ti gbọ́ sẹ́tẹ̀ tá a sọ pé kíní kan ṣe, kíní kan ṣe, tá a ní padà gbọ́ nǹkan kan pa mọ́? Ṣùgbọ́n ẹ ṣáà já farabalẹ̀ ká máa tẹ̀lé case yẹn bó bá ṣe lọ. Àwa máa gbìyànjú ká máa fún yín ní update. Ẹ̀yin yẹn wá, ẹ bá wa share ẹ̀. Eléyìí mo ní ká mú wá fún ti sáà yìí. Bó bá tún dìgbà mẹ́ta bá tún ti ní nǹkan tuntun, bó bá tún ṣe lọ, ẹ kúkú mọ̀ wá lórí ìkànnì Àràbà. Àníjẹ́ kétí yín ó di ìlérí tá a ṣe nìyẹn sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ já ọ̀rá fímọ̀ báyìí náà, tó bá tún yá, ẹ tún bá pàdé láìpẹ́. Ẹ ṣé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.